Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọba tó pọ̀ nípa tàgbé agbéga fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí. Àgbẹ̀ fún ọwọ́ orí ọ̀fẹ́ ńlá àtọwọ́ àánú tá a rí gbà láàárọ̀ yìí. A fún ìyanu rẹ lórí ayé wa. A fún agbára rẹ, a dúpẹ́ fún ààbò rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tí agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la gbójú wa sókè sí lọ́wọ́lọ́wọ́. Ìwọ la wojú rẹ̀ fún àánú. Olúwa gbọpẹ́. Ìwọ tó ń bá wa ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ìwọ ẹni Ísírẹ́lì tí ń pa wá mọ́, tí ń dá wa sí. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Ìwọ la tọ̀ wá. Olúwa fara rẹ̀ hàn. Nú àdúrà láàárọ̀ yìí, Olúwa fara rẹ̀ hàn. Nú àdúrà láàárọ̀ yìí, Olúwa jẹ́wọ́ agbára. Nú àdúrà láàárọ̀ yìí, Olúwa náwó agbára. Ṣèyanu ńlá, bàbá. Àdúrà àwọn èèyàn yìí jó gbà. Lórúkọ Jésù, àdúrà àwọn èèyàn jó gbà. Lórúkọ Jésù, àdúrà àwọn èèyàn jó gbà. Ilẹ̀kùn ńlá fún àṣeyọrí kó ṣí sílẹ̀. Olúwa ṣe ohun tó fẹ́ ṣe lónìí. Olúwa dá àwọn èèyàn yìí lóhùn. Olúwa ṣe ohun tó fẹ́ ṣe lónìí. Olúwa náwó agbára ńlá. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Láé lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí o. Ó mọ̀ tó jú sí ìmọ́lẹ̀ alààyè. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ̀ tó pa ọ́ mọ́. Aláàbò Góṣẹ́nì mọ̀ tó dọ́ ọ sí. Ọba tí òjò rá. Ọba tí òjò ń gbé ọgbìn lójú oorun. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ o, ọba tí ò jẹ́ kí ipa ayé kó ká. Ó tún jí sí ìmọ́lẹ̀ alààyè. Àwọn kò sọ pé àmì tí sùn o. Ṣùgbọ́n ó pọ̀ ọ́ mọ́. Ààbò Jésù dájú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe lórí ayé mi. Kí ni n fi fún ìwọ Jésù? Kí ni fi san orí rẹ fún orí ọ̀fẹ́ ńlá? Kí ni fi san orí rẹ fún àánú ńlá? Èyí tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe inú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe inú ilé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe inú ilé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe inú ọ̀nà mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe, ó ṣe, ó ṣe tó fọ̀nà àdúrà hàn mí, èyí tó dá ayé mi lọ́lá, tó yọ mí lọ́wọ́ ẹ̀gàn ènìyàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ tó yọ mí lọ́wọ́ òṣì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo yìn ọ́. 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 Mo gbé ọ ga. Mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣeun. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá. Olúwa ṣeun fún àánú tí mo rí gbà. Olúwa ṣeun fún agbára tó fi kó mi yọ. Olúwa ṣeun fọwọ́ ààbò tó dájú. Olúwa ṣeun fọwọ́ ìṣẹ́gun rẹ̀. Olúwa ṣeun. Ìwọ tó bọ́ ayé mi láṣìírí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tí òjòjú ó tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo yìn ọ́ lógo. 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 Mo gbé ọ ga sẹ́. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ṣe inú ayé mi. Ọba tí ń gbọ́ àdúrà àwọn tiẹ̀. Ẹ mo yìn ọ́ pé ó gbọ́gbé mi lónìí. Ó gbọ́gbé ẹkún mi. Ó ṣe ohun ọ̀tún ńlá. Ó dá mi lóhùn níbi ààyè ńlá. Ọba Ọlọ́run, gbé Ọlọ́run ga. Ẹ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Ọba tí ó dá ọ lóhùn.
Ọba tó ṣe ohun túnú ayé rẹ ṣe. Ọba tí ó fún ọ láṣeyọrí lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára ó máa ṣe. Ọba tó ní gbogbo agbára ló máa ṣe. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó máa ṣe. Ọba tó bá mi ṣe ohun gbogbo ó máa ṣe. Ọba tó ń bá mi ṣe. Ọba tó ń bọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Orúkọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Mo ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Mo ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́ sá. Mo ní Jésù ní bàbá o. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà mi ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn máa ń dún wájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń wọ wájú ẹ̀. Kì í ṣe nǹkan tí èèyàn fẹ́ sọ kéèyàn tó wí ó mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni kò sẹ́ kéèyàn má béèrè. Ọpẹ́ ó sọ ní ẹ wá tẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ìyìn àtọpẹ́. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe o. Ẹ bó ṣe pé o tiẹ̀ tó tiẹ̀ ti gbọ́ Ọlọ́run gbọ́ sẹ́, bó ṣe pé o tún gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan míì. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi. Dúpẹ́ fún ìrànlọ́wọ́ tí mo rí gbà ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Olúwa máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ọ̀nà àbáyọ ńlá tó là fún mi. Dúpẹ́ pé o máa ń gbọ́ àdúrà. Jó nígbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ o, ẹ o, jó mọ̀ kó máa ń gbọ́ àdúrà. Ẹ dúpẹ́ dúpẹ́ pé o máa ń gbọ́ àdúrà. Olúwa, mo dúpẹ́ pé o máa ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ó máa ṣeun, ó máa ṣeun, ó máa ṣeun. Ó máa ṣeun, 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 ṣeun. Ṣeun, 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 ṣeun. Jésù ó máa ṣeun o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ̀mú ẹ̀mú adé ọba arẹwà ṣe lọ́ba lálọ́ba lálọ́ba ọlọ́ba ṣe lọ́ba àwọn ọba gbogbo Bá ṣe lọ́ba àwọn ọba. Óyá, óyá, óyá o, ẹ fi fún òun ó ní o. Ẹ fi fún òun ló ní o. Ṣé bí Olúwa ló ní àtọpẹ́ o? Ẹ fi fún Olúwa ló ní àtọpẹ́ o. Ẹ fi fún. Óyá, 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 ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní gbogbo ògo. Olúwa ló ní àtọlá o. Ẹ fi fún Olúwa ló ní àtọlá o. Ẹ fi fún. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun. Dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi ti gbà. Dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi ti gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà rẹ ti gbà. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o, bàbá mímọ́. Alágbára gíga o, Ọlọ́run Ísírẹ́lì sẹ́. Abániṣe òde ọ̀run ńlá. Olódùmarè ọlọ́wọ́ gbọgbọrọ. Asọ̀rọ̀mọ́yẹ̀, bàbá mi àgbà. Jésù. Rita yadaba kó ń tayaba. Mo ní Jésù. Orúkọ rẹ tí ní ìtò óyá. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Óyá, óyá. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Óyá, óyá o, Olúwa, Olúwa mi, orúkọ rẹ. Óyá, lórúkọ Jésù, gbogbo eégún ẹ wólẹ̀. Olúwa, Olúwa mi sẹ́, orúkọ rẹ tí ní tó. Bàbá mímọ́, Olúwa, Olúwa mi, orúkọ rẹ, orúkọ tí kú gbọ́ tó sá, orúkọ tá àrùn gbọ́ tó wọlẹ̀, ai àsídàbà, orúkọ tó lànà níbi tí ò sọ́nà láyé. Óyá, óyá, orúkọ ńlá o, ríta yàbàbà, orúkọ tó lágbára, ai sídàyàbò, orúkọ tó ní ìṣẹ́gun lọ́wọ́. Olúwa, Olúwa mi ò bàbá, orúkọ rẹ tí ní tó. Óyá, óyá, Olúwa, Olúwa mi, orúkọ rẹ. Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí ní tó. Óyá, óyá, Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní tó. Orúkọ tó ń dáhùn, orúkọ tí a fi ń béèrè ohun gbogbo láyé. Ó lóhun tó o bá ti gbè lórúkọ òun, òun ó ṣe é.
Mímọ́ ayàrá ó ṣàtàyàbá alágbára kábíyèsí ńlá Olúwa, Olúwa mi, orúkọ rẹ ooo, orúkọ rẹ ìyìn. Óyá óyá bàbá, orúkọ rẹ ìyìn tó. Óyá o, orúkọ rẹ, ṣí ọkàn rẹ payá bí tó wà ẹsẹ̀. Óyá, orúkọ rẹ ìyìn tó. Sọ bẹ́ẹ̀, orúkọ rẹ ìyìn tí. Óyá, orúkọ rẹ, orúkọ Jésù tó, orúkọ Jésù, orúkọ rẹ ìyìn tó. Óyá óyá, orúkọ rẹ ìyìn tó. Ai, orúkọ rẹ ìyìn tó. Óyá orúkọ rẹ, orúkọ Jésù, orúkọ rẹ ìyìn tó. Ai, orúkọ rẹ ìyìn tó. Bàbá, orúkọ rẹ ìyìn tó. Mi gbọ́, orúkọ rẹ ìyìn tó. Ah, orúkọ rẹ ìyìn tó. Bàbá, orúkọ rẹ ìyìn tó. Óyá óyá, orúkọ rẹ ìyìn tó. Orúkọ rẹ, óyá lórí ọmọ, óyá ká rakata, orúkọ rẹ ìyìn tó. Lórílẹ̀-èdè, orúkọ rẹ ìyìn ní gbogbo àgbáyé, óyá óyá, lórúkọ rẹ ìyìn. Óyá, sọ fún un, orúkọ rẹ ìyìn, orúkọ tó yanjú ọ̀rọ̀ rẹ, orúkọ rẹ ìyìn tó. Óyá óyá, orúkọ rẹ ìyìn. Óyá, lórúkọ Jésù, orúkọ rẹ ìyìn àndàyàbà, orúkọ rẹ ìyìn tó. Óyá óyá, orúkọ rẹ, orúkọ tí ó lànà àì máa sídàbà o, orúkọ rẹ, orúkọ tí ó ṣìyanu lọ́wọ́lọ́wọ́, orúkọ rẹ. Óyá óyá, ratayaba, orúkọ rẹ ìyìn, orúkọ tó lágbára, orúkọ rẹ. Óyá óyá, rádàyàbà, orúkọ rẹ ìyìn, gbogbo aṣọ ìyà kó sọnù, orúkọ rẹ ìyìn. Óyá óyá, orúkọ arábìnrin, Olúwa ṣiṣẹ́ nínú ayé rẹ lọ́wọ́. Orúkọ rẹ ríàgàbàbà sídàbà, gbogbo ń ta dì mọ́ lára, lórúkọ Jésù, orúkọ rẹ kọjá sọnù. Óyá óyá, orúkọ rẹ. Óyá óyá, rákàpáyàbà, orúkọ rẹ ìyìn tó. Ai, orúkọ rẹ, orúkọ tó ń tú ìdè. Óyá óyá, orúkọ rẹ, orúkọ tó ń ṣèyanu lọ́wọ́lọ́wọ́, orúkọ rẹ, orúkọ tó. Óyá óyá, orúkọ rẹ. Ah, óyá óyá, orúkọ rẹ ìyìn, orúkọ tó ní ìṣẹ́gun, orúkọ rẹ. Óyá óyá, lórúkọ Jésù, orúkọ rẹ ìyìn. Óyá óyá, orúkọ rẹ ìyìn, orúkọ tó lágbára ní orúkọ rẹ ìyìn, orúkọ tí ó yanjú ọ̀rọ̀ rẹ lónìí, orúkọ rẹ ìyìn. Ah, bàbá, orúkọ rẹ ìyìn tó. Bàbá mi, orúkọ rẹ ìyìn tó. Gbogbo bẹ́ẹ̀ pé mi lè sọ pé bóyá olóńdè ni nǹkan tó ń dè mọ́, tó ń dè mọ́, tó ń dè mọ́ àgọ́ ara ènìyàn. Lórúkọ Jésù, ìṣẹ́gun tọ́lọ́run fún ọ kó di mímọ̀ fún ọ. Ohun tó ń dè mọ́ ọ lára, tó ń dè mọ́ yàn lára, tó ń dè mọ́ bí kò í ṣe ìgbánú, ohun tó ń dè mọ́ ayé ẹni lára.
Lórúkọ Jésù, mo ní kíkí ìwọ gan kó o mọ ìṣẹ́gun yẹn. Bó ṣe já kò ní padà mọ́. Ẹn bá sọ pé òun tún fi padà, lórúkọ Jésù, kò tẹ́rí gbé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run, àánú ni mo tọ̀ wá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ kí orúkọ rẹ kó yanjú ọ̀rọ̀ ayé mi. Ó sọnù rẹ̀ pé ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún kó wólẹ̀ ní. Orúkọ rẹ kó yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ rẹ kó yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Orúkọ rẹ kó yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ rẹ kó yanjú ọ̀rọ̀ ọ̀nà mi lónìí. Ìwọ mo tọ̀ wá, Olúwa, ìwọ mo sátọ̀ wá. Orúkọ rẹ kó yanjú ọ̀rọ̀ mi. Ẹ kó gbàdúrà sí ẹ kó orúkọ Olúwa kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Yanjú ọ̀rọ̀ ayé mi, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi, yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Orúkọ Olúwa yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Olúwa ilé ìṣọ́ alágbára ni. Ó ní olódodo sá wọnú rẹ̀, ó sì là. Ó dán kó là tọmọtọmọ, ó dán kó yè. Orúkọ Olúwa kó ṣe tèmi láṣepé. Orúkọ Olúwa kó wá tèmi láwárí. Orúkọ Jésù, orúkọ Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ní gàlàbà àǹdàlàbò kàpà. Orúkọ Olúwa kó yanjú ọ̀rọ̀ rẹ̀. Orúkọ Olúwa kó ṣe tèmi láṣepé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúà àníṣe Ọlọ́run, níbi àyè ńlá, dá mi lóhùn. Ẹ kò porúkọ Jésù. Níbi àyè ńlá, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Ẹ kò porúkọ Jésù rà tí àbàkàndà yàbò. Porúkọ Jésù dáadáa. Olúwa, níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Olúwa, níbi àyè ńlá, Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ẹ kò gbàdúà pé Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn ní orúkọ Jésù. Níbi àyè ńlá, ayàgàdà, níbi àyè ńlá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, èèyàn kan gbàdúà. Olúwa, ilẹ̀kùn tí ò ṣí fún ìran mi rí fún rere, ilẹ̀kùn tí ò ṣí fún ìran mi rí fún rere, Olúwa jọ̀ọ́ ṣí fún mi. Ilẹ̀kùn tí ò ṣí fún ìran mi rí fún rere. Ọlọ́run máa ń ṣe unique things in life of people. Ohun tí ò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run máa ń torí ẹnìkan bẹ̀rẹ̀. Ilẹ̀kùn tí ò ṣí fún ìran mi rí fún rere yóò ṣí fún mi sẹ́. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí ayé mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Wọ́n ní kò ṣeé ṣe mọ́. Wọ́n ní wọ́n ló ti tán. Wọ́n ní pé kò sí bí èèyàn ṣe lè ṣe mọ́, àwọn èèyàn wọ́n fún yàn mọ́. Wọ́n Lásàrù mọ̀ ti kú, pé kò lè jí mọ́. Ṣùgbọ́n Ọlọ́run torí ẹ̀ bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ tọmọtọmọ, táyátáyá, tilétilé, tẹbí tará. Orí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, ayé ó fi yọ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Ó yá, torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, táráyé yóò fi yọ o bàbá fo torí mi bẹ̀rẹ̀. Gbogbo ń táyé sọ pé ó ti parí. Gbogbo ń táyé sọ pé ó ti tán.
Rẹ o. Kò ṣeé ṣe mọ́ kọ́lọ́run kó fún ọ ṣe láyé. Wọ́n fún èèyàn mọ́ kọ́lọ́run kó fún ọ ń tiẹ̀ láyé sẹ́. Kò sẹ́ni tó ń ba mọ́ kọ́lọ́run kó mú ọba kó mú ọ jù ọ lọ. Óyá óyá. Lórí mi bẹ̀rẹ̀ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀ a new things. Lórílẹ̀‐èdè yìí, lórí iṣẹ́ láàárọ̀ yìí, óyá nínú àdúrà yìí, óyá Ọlọ́run alààyè sẹ́. Bàbá mímọ́. Lórí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀ o. Lórí ayé mi bẹ̀rẹ̀, bàbá tó rí wa bẹ̀rẹ̀. Lórúkọ Jésù. Lórí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀ sẹ́. Lórúkọ Jésù. Lórí mi bẹ̀rẹ̀, bàbá torí ayé mi bẹ̀rẹ̀ sẹ́, bàbá mímọ́. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, káráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ó yá, tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó, ó yá, ó yá, tó rí mi bẹ̀rẹ̀. Sọ fún Ọlọ́run alààyè tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó, ó yá, ó yá, tó rí, ó yá, kó fún ọ lówó rákàbà àṣìyàbà tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó ríkàtàyàbà tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Kó torí rẹ bẹ̀rẹ̀ láàrin ẹbí, bàbá tó rí mi bẹ̀rẹ̀, tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó rí lórílẹ̀‐èdè iṣẹ́ tó rí mi bẹ̀rẹ̀, bàbá iṣẹ́ ìyanu ṣẹ́ tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó iṣẹ́ agbára tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó, ó yá, ọ̀nà àbáyọ kó là fún ọ tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó, ó yá, ó yá, tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó, ó yá, kó torí ayé rẹ bẹ̀rẹ̀ tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀, tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó, ó yá, ó yá, tó rí mi bẹ̀rẹ̀, bàbá tó rí mi bẹ̀rẹ̀. Àní porúkọ Jésù. Ilẹ̀kùn tí ò ṣí fún ìran mi rí, ilẹ̀kùn àṣeyọrí tí ò ṣí rí, Ọlọ́run lè ṣe. Má mà rora rẹ pin, agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ní ilẹ̀kùn tí ò ṣí rí fún ìran mi rí, Olúwa jẹ́ kí ilẹ̀kùn náà kó ṣí fún mi. Ìyanu tí ò tí ilẹ̀kùn tí ò ṣí rí fún ìran mi rí. The doors that have not yet opened, that has not opened for your family. Every door for success. Ilẹ̀kùn tí ò tí ì ṣí rí fún ìran mi. Olúwa torí mi ṣí. Ó yá, torí ayé mi ṣí. Ó yá, ṣí fún mi. Ohun tí ọwọ́ ẹnìkan ò tí ì bánú ìran mi. Ó yá, ó yá, ó yá, má sọ pé àkínà àti ìṣẹ́nu ilé ẹ̀. Ọlọ́run ní ohun ọ̀tún lọ́wọ́, ó lóhun lódù lódù lọ́wọ́. Borúkọ Jésù, ilẹ̀kùn àṣeyọrí tí ò tí ì ṣí rí, Olúwa ṣí. Ilẹ̀kùn ìgbéga tí ò tí ì ṣí fún ayé mi, Olúwa ṣí. Olúwa torí mi bẹ̀rẹ̀ ohun rere. Àní gbàdúrà, torí mi bẹ̀rẹ̀ àṣeyọrí lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa torí mi bẹ̀rẹ̀. Wọ́n ní wọn fún èèyàn mọ́, torí mi bẹ̀rẹ̀ kọ́ fún wọn. Rakatayaba. Wọ́n ní èèyàn ò kí ń gbà mọ́, Olúwa mú mi gbà, torí mi bẹ̀rẹ̀. Wọ́n ní èèyàn ò kí ń débẹ̀ mọ́ rárá ẹ̀. Ó yá, torí mi bẹ̀rẹ̀ àṣeyọrí ní orúkọ Jésù. Ìbùkún ńlá rèkẹ̀tẹ̀ kàbáyà. Ó yá, gbàdúrà, torí mi bẹ̀rẹ̀, torí mi bẹ̀rẹ̀ oore láyé. Àní gbàdúrà, torí mi bẹ̀rẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run torí Maria ó bẹ̀rẹ̀ ohun rere o.
Mo ní Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. He will just look at the life of somebody and he will do something great in their life. Ó lè torí tiẹ̀ bẹ̀rẹ̀ láàrin ẹbí. Ó wo Joseph láàrin wọn pé àyẹ̀wò yìí wà lọ́jọ́ bámbi tí ò ní bàbá. Bẹ́ẹ̀ ni lóòótọ́, you went through things in life. Ọlọ́run sọ pé wàá lọ jọba níbi tí ò ní bàbá. Ó tó ìran Jésì ò ń jọba rí. Ó wọ bẹ, ó wọnú ilé Jésì lọ, ó fa Dáfídì jáde láàrin àwọn ènìyàn pé àníṣe máa torí ẹ bẹ̀rẹ̀ sẹ́, wàá jọba nínú ilé Jésì yìí, wàá bẹ̀ wá. Àní porúkọ Jésù. Ọlọ́run, torí ayé mi bẹ̀rẹ̀, torí àwọn ọmọ mi bẹ̀rẹ̀. Lord, from me start a new thing. Ìwọ ilẹ̀kùn tí ò ṣí rí, ìwọ ilẹ̀kùn tí ìran mi ò gbà rí, ìwọ ilẹ̀kùn tí ò dọ́wọ́ ìran mi rí, Ọlọ́run, nínú àwọn orí ọ̀fẹ́ àtànú rẹ sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ fi lé mi lọ́wọ́, ẹ torí mi bẹ̀rẹ̀ ohun rere. Wọ́n ní wọ́n ń ṣe mọ́, wọ́n ní kò ṣeé ṣe mọ́, wọ́n ní òkè ní mọ́. Ní orúkọ Jésù, torí ayé mi bẹ̀rẹ̀. Fẹ́ kó porúkọ Jésù sẹ́. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ohun rere. Olúwa, torí ayé àwọn ọmọ mi bẹ̀rẹ̀ àṣeyọrí ńlá rí kàpàkàpàkàpà. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ohun ògo ńlá èyí tí ò ṣẹlẹ̀ rí ní orúkọ Jésù. Àní gbàdúrà sẹ́. Olúwa, torí mi bẹ̀rẹ̀ kí ire kó bọ́ sí fún mi láyé. Àní gbàdúrà. Olúwa, torí ayé mi bẹ̀rẹ̀ kí ọwọ́ mi kó ba ohun rere. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù sẹ́. Àní Olúwa, mo fẹ́ mọ̀ kó ṣẹlẹ̀, mo fẹ́ rí ilẹ̀kùn tí ò ṣí fún ìran mi kankan fún àṣeyọrí. Olúwa yóò ṣí fún mi nínú oṣù yìí. Ilẹ̀kùn tí ò ṣí fún ìran rẹ kankan rí, mo ní kó tó dọjọ́ 7 òní, ní orúkọ Jésù, mo ní kó ráàánú yẹn gbà. Ṣàmì dáadáa. Ó màkàlì pari pari ṣáìdà wàlí kálí pori kálí káríà rékétédébó. Kó tẹ̀ tó tó àdọ́jọ́ 3 òní, ní orúkọ Jésù, mo ní ilẹ̀kùn tí ò ṣí fún ìran rẹ kankan rí, ohun tí ọwọ́ ìran rẹ kan ò bà rí, ní orúkọ Jésù, àánú gbélé ọ lọ́wọ́, àánú gbélé ọ lọ́wọ́. Mo ní àánú gbélé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Òrà àánú gbà. Mo ní òrà àánú gbà. Mo ní òrà àánú gbà. Àánú gbélé ọ lọ́wọ́. Àánú Olúwa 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 gbélé ọ lọ́wọ́. Ai makali pauri saida ní orúkọ Jésù. Ríàdà pauri pauri sira ní orúkọ Jésù. Gbọ́ àdúrà mi mọ̀ ṣé èèyàn máa ń jẹ́ Betty? Betty, mò ń gbọ́ Betty. Ríàtàì pauri saida. Mo ní àánú Ọlọ́run alààyè ó gbélé ọ lọ́wọ́. Mo ní kó rí gbà. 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 Àánú mú lé ọ lọ́wọ́. Ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí, ohun tí a gbọ́ rí, háì kálí pauri ṣáìdà wálé pauri pauri kálíbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Torí pé ó wà níwájú Olúwa lónìí, àánú Ọlọ́run kò mú lé ọ lọ́wọ́. Ohun tí ìran rẹ ò gbà rí, rí kàtà ya gàbàgàbà ní orúkọ Jésù, mo ní àánú mú lé ọ lọ́wọ́. Àánú Ọlọ́run yàǹda rẹ̀ fún ọ. Àánú Ọlọ́run gbà fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn yìí, ṣí fún mi kí ayé kó rí. Ilẹ̀kùn tí ò ṣí rí. Ohun tí mo ní Ọlọ́run máa ń ṣe é, and he show his supremacy, he show forth his power over our life. Kó lè mọ̀ pé Ọlọ́run akọ̀dé wo nǹkan, wo ìran kan, wo ẹnìkan, akọ̀gbé nǹkan lé lọ́wọ́ pé wọ́n tiẹ̀, mo fẹ́ fi ọ́ dára. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò fi ọba igi kò ń fi èèyàn náà ló fi àwòrán ara ẹ̀ ló fi ń dára. Ìwọ náà ni ó wò tí ó fi ayé rẹ dára. Àníṣe kí àánú kó wálé ọ lọ́wọ́. Ilẹ̀kùn tí ò ṣí rí.
The doors that have not opened, tí ò ṣínú ràn rẹ rí, tí ò ṣí fẹ́nikẹ́ni lórílẹ̀‐èdè yẹn, àrà mi rírí, àrà mi gbọ́ rí, ríkà pàwọ́rà gàdàyà, àrà mi rírí, àrà mi èmi ò gbélé yìí o, àrà mi rírí, àrà ọrẹ fún ohun àṣeyọrí, àrà ọrẹ fún ìbùkún ní orúkọ Olúwa lónìí. Ó yá kó gbà, ó yá kó gbà, ó yá kó gbà, ó yá kó gbà. Ire kó dájú fún ọ. Ó yá kó gbà. Ire kó wọ ọ rí. Ó yá kó gbà. Ire kó dájú fún ọ. Ó yá kó gbà. Ire kó wọ ọ rí. Ire kó dájú fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣohun ayọ̀ fún mi. Olúwa, ṣohun ayọ̀ fún mi nínú ọdún yìí. Olúwa, ṣohun ayọ̀ fún mi nínú oṣù yìí. Ṣohun ayọ̀ fún mi. Olúwa, ṣohun ayọ̀ fún mi. Ayé kó bá mi dúpẹ́. Olúwa, ṣohun ayọ̀ fún mi. Ayé kó bá mi yọ̀. Olúwa, ṣohun ayọ̀ fún mi. Ndara baba máa ń torí abagaba máa sọ tẹ̀lé. Morúkọ Jésù, kólúwa kó ṣohun ayọ̀ fún ọ ní ọdún yìí. Ẹ̀mí má ṣohun ayọ̀ fún mi, ṣohun ayọ̀ fún mi, ṣohun ayọ̀ fún mi láàrin ẹbí, ṣohun ayọ̀ fún mi láàrin ọ̀rẹ́, ṣohun ayọ̀ fún mi nínú ilé mi, ṣohun ayọ̀ fún mi morúkọ Jésù lórílẹ̀‐èdè yìí, ṣohun ayọ̀ fún mi ní orúkọ Jésù. Màtólàgàbà màkótàlàbà màkọ́rabàgàbà màsótótólàbà màkọ́rabàgàbà morúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Báráyé bá ń bi mí léèrè pé ta ni mo ní, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Báráyé bá ń bi mí léèrè pé ta ni mo ní láyé, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni, àpáta ìdìbò ó ń gbé nù mí. Orúkọ Jésù sẹ́ agbára ni bàbá. Báráyé bá ń bi mí léèrè pé ta ni mo ní, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìgbò ó ń gbé nù mí. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Bẹ́bí bá bi mí léèrè pé ta ni mo ní láyé, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìbò ó ń gbé nù mí. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Ó yá, lórúkọ Jésù, ìbéèrè rẹ kó ní ìdáhùn. Ìbéèrè láyé kó ní ìdáhùn. Ìbéèrè láyé lórúkọ Jésù kó ní ìdáhùn. Kọlọ́run kó dẹ́ ẹ lóhùn níbi àyè ńlá. Ó yá, bẹ́bí bá béèrè léèrè pé ta ni mo ní, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìbò ó ń gbé nù mí. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Ó yá, aráyé bá ń bi mí léèrè pé ta ni mo ní, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Àpáta ìdìbò ó ń gbé nù mí. Báyé bá bi mí léèrè pé ta ni mo ní láyé, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Àpáta ìdìbò ó ń gbé nù mí. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Ẹ orúkọ Jésù. Ìbéèrè mi láyé, Olúwa jọ̀ọ́ ní ìdáhùn. Ìbéèrè mi, Olúwa jọ̀ọ́ ní ìdáhùn. Níbi àyè ńlá, Olúwa dáhùn. Níbi tí mi ì lérò láyé, Olúwa dáhùn. Ohun tó ń pè ní ìyanu ni ìyanu lórúkọ rẹ̀ sẹ́. Olúwa, níbi tí mi ì lérò láyé, Olúwa dá mi lóhùn. Níbi tí mi ì lérò láyé, Olúwa dá mi lóhùn. Níbi tí mi ì lérò láyé, Olúwa dá mi lóhùn. Níbi tí mi ì lérò, Olúwa ṣí ilẹ̀kùn. Níbi tí mi ì lérò, Olúwa kọjá sínú ayé mi. Ẹ porúkọ Jésù, kí Ọlọ́run kó dá ọ lọ́lá, kó ṣe ọ́ lóore. That doors should open for you, the doors of favour. Ní kàlàbàbà ó kàpà, ayé rẹ kó ní ìdáhùn, ìbéèrè rẹ kó ní ìdáhùn. Ó ti béèrè níwájú Olúwa, kólúwa kó dẹ́ ẹ lóhùn, kólúwa kó ṣe ọ́ lógo, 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 kólúwa kó ṣe ọmọ rẹ lógo, kólúwa kó ṣe ọkọ rẹ lógo. Olúwa ṣe wọ́n lógo lónìí. Àwọn èèyàn yìí, ẹ̀ má ṣe wọ́n lógo. Àwọn èèyàn yìí, kólúwa kó ṣe ọ́ lógo. Ilẹ̀kùn ńlá kó ṣí níwájú rẹ ní orúkọ Jésù. Ilẹ̀kùn ńlá kó ṣí níwájú rẹ ní orúkọ Jésù. Ilẹ̀kùn àbáyọ fún àṣeyọrí rẹ́kẹ̀tẹ̀lẹ̀ bókapa níbi gíga láyé ní orúkọ Jésù kó ṣí níwájú rẹ ní orúkọ Jésù. Ilẹ̀kùn àbáyọ fún àṣeyọrí láyé kó ṣí níwájú rẹ. Ilẹ̀kùn àbáyọ fún àṣeyọrí láyé kó ṣí níwájú rẹ. Ilẹ̀kùn àbáyọ fún àṣeyọrí láyé kó ṣí níwájú rẹ. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kéèyàn kó gbàdúà. Sọ fún Olúwa lónìí, ẹni tó dè mí kó wọnú ìdè. Tó o bá gbàdúrà rárá, wàá rí i pé nǹkan kan ṣẹlẹ̀. Háì nàdí àdà ó Kàfáyà. Kò ní jọ pé ni ẹ ń ka o, kò ní jọ pé ni ẹ ń kà ní. Á dídé pè ọ́, á dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ìwọ gan òkè bótóbótó wo ló ń sọ yìí? Ẹni tó dè mí, Olúwa jẹ́ kó wọnú ìdè. Ọ̀rọ̀ tí mò ń sọ á dàbí eré ni o. Ohun tí mò ń sọ á dàbí eré. Gbàtẹ́ni ẹ bá pè ọ́, tó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó ń sọ bótóbótó yìí fún ẹ, ìwọ gan wọn ò pé àkíní ni ń sọ. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹni tó dè mí, Olúwa jẹ́ kó wọnú ìdè. Ẹni tó di ayé mi, Olúwa lónìí yóò wọnú ìdè. Ẹni tó dè mí, ó bá gbàdúrà dáadáa, wàá rí. Ai kálí pauri ṣáìdà, ìtúsílẹ̀ rẹ dé lónìí borúkọ Jésù. Ẹni tó di ayé mi, tó di ọ̀nà mi lónìí, kó wọnú ìdè lọ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèdè. Ẹni tó di ọ̀nà mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèdè. Ẹni tó di ọ̀nà mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèdè. Ríàdàbàrà alàbàkàpà líàbàkó sátà, náwó ọ̀tún rẹ sókè ní orúkọ Jésù. Ẹni tó de iṣẹ́ mi kó wọnú ìdè. Ẹni tó di ọ̀nà mi kó wọnú ìdè. Ẹni tó di ayé mi kó wọnú ìdè. Ẹ porúkọ Jésù. Ríàkàbàkàbà màsíra kàpúrádàgàbọ. Porúkọ Jésù. Ẹni tó di ayé mi kó wọnú ìdè. Porúkọ Jésù. Ẹni tó di ayé mi kó wọnú ìdè. Mo ṣe ń sọ̀rọ̀ lọ rákàtàyà, idà Olúwa kó mú ní orúkọ Jésù. Idà Olúwa kó mú. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, idà Olúwa kó mú ní orúkọ Jésù. Mo ṣe ń gbàdúrà lọ́wọ́ báyìí, idà Olúwa kó mú. Ẹni tó dè mí kó wọnú ìdè. Ẹni tó di ọ̀nà mi kó wọnú ìdè. Ẹni tó de iṣẹ́ mi kó wọnú ìdè. Idà Olúwa kó mú. Mo gbàdúrà fún ọ, ẹni tó dè ọ́ kó wọnú ìdè lọ. Kólúwa kó dè, kólúwa kó dè, kólúwa kó dè. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ lọ dè ní orúkọ Jésù. Ẹni tó di ayé mi kó wọnú ìdè. Ẹni tó di ayé rẹ kó wọnú ìdè. Ẹni tó di ayé ọmọ rẹ kó wọnú ìdè. Ẹni tó di inú rẹ kó wọnú ìdè. Ẹni tó di ìdáwọ́lé rẹ kó wọnú ìdè. Idà Olúwa kó mú. Idà ìṣẹ́gun kó mú. Ríàgàbà, idà Olúwa kó mú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo pa ní àṣẹ lónìí kó lè mọ̀ pé Ọlọ́run wà ó, agbára sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹni tó dè ọ́, ẹni tó lọ́wọ́ sí ọ̀rọ̀ rẹ̀ lónìí, ní ìṣẹ́jú akàn, Kó wọnú ìdè lọ. Àyà páńpẹ́ Olúwa kó mú. Ai makalia bo kafalia wa ila avrade tiada wa ila avrado kapelo sia wa ila ara katale kata wa ila adari kata. Ní orúkọ Jésù, ẹni tó de ọ̀nà rẹ, tó de iṣẹ́ rẹ, librado kafilia kotalia librado kafeli ketelia, mo ní òní, mo ní páńpẹ́ Olúwa kó mú. Ní orúkọ Jésù, mo ní kó wọnú ìdè lọ. Ó yá, lórúkọ Jésù, ẹni tó de àṣeyọrí rẹ tó jó rí, ní orúkọ Jésù, kó wọnú ìdè lọ. Mo ní páńpẹ́ Olódùmarè kó mú. Mo ní páńpẹ́ Ọlọ́run kó mú. Mo ní páńpẹ́ Ọlọ́run kó mú. Ní orúkọ Jésù, mo ní páńpẹ́ Olódùmarè kó mú. Kí ìwọ kó gba ìtúsílẹ̀, kí ara rẹ kó gba ìtúsílẹ̀, kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Bá mi ṣe kó yọrí o, ayé máa béèrè pọlọ́run mi dá. Bá mi ṣe kó yanjú o, káyé máa béèrè pọlọ́run mi dá. Ó yá, ó yá, ó yá. Fún mi ṣe bàbá, kọlọ́run kó fún ọ ní láyé, ọ̀rọ̀ rẹ kó bọ́ sí. Ó yá, bá mi ṣe kó yọrí o, ayé máa béèrè bọ́lọ́. Ó yá, ó yá, bá mi ṣe kó yọrí o, ayé máa béèrè bọ́lọ́run mi dá. Bá mi ṣe o, kó yanjú o, káyé máa béèrè. Ó yá, ó yá, bá mi ṣe kó yọrí o, ayé máa béèrè bọ́lọ́run mi dá. Bá mi ṣe bàbá, kó yanjú o, ayé máa béèrè. Ó yá, ó yá, bá mi ṣe kó yọrí o, ayé máa béèrè bọ́lọ́run mi dá. Ó yá, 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 Olódùmarè, ó yá, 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 lórúkọ Jésù, bá mi ṣe o, kó yọrí o, káyé máa béèrè bọ̀. Ó yá, ó yá, bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè bọ̀ Ọlọ́run mi dá. Ó yá, lórúkọ Jésù, ayé rẹ kó ríre. Lórúkọ Jésù, ọwọ́ rẹ kó bá re, ayọ̀ rẹ kó dé, ìbùkún rẹ kó wá. Bá mi ṣe o, kó yọrí o, ayé máa béèrè Ọlọ́run mi dá. Orúkọ Jésù, ohun ẹwà, ohun ògo yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Orúkọ Jésù dáadáa. Ohun ẹwà, ohun ògo yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Network, is it network? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ ṣàmì. Somebody type network, network. So I don't know. I just want to make sure maybe you're on my side or your side. Ẹ porúkọ Jésù. Ohun ẹwà, ohun ògo, ohun àmúṣògo yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Èmi mo nílé yẹn o. Ohun ẹwà ni. Ah, àwọn ọmọ mi nìyẹn, ohun ẹwà ni. Ọkọ̀ mi ló dúró bẹ̀ yẹn. Ọkọ̀ kò ṣe jalopí o. Ẹ bá mi tì í. Ìyẹn kọ́. Ayé o páàkì ẹ̀ gan síbì kan yẹn wò pé ta ló nílé lòdì ra jáde ra wọnú rẹ̀ lọ. Àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́, iṣẹ́ mi rèé, kọ́ńpìlì mi rèé. Ohun ẹwà, ọkọ mi rèé, ọkọ mi ló dúró sẹ́gbẹ̀ẹ́, aya rèé. Ohun ẹwà, ohun àmúṣògo, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ohun ẹwà, ohun àmúṣògo yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Tèmi ò gbúdọ̀ gbé o, tèmi ò gbúdọ̀ sọnù. Porúkọ Jésù dáadáa.
Ohun ẹwà, ohun àmúṣògo, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ ní ọ̀nà mi, ní ìrìn àjò mi láyé. Ohun tí ń fi ohun ẹwà, ohun àmúṣògo, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. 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 Ọmọ ohun àmúṣẹwà ni, jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ọkọ ohun àmúṣẹwà ni, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ilé ohun àmúṣẹwà ni, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Ohun àmúṣògo ni, ìwé ìgbélùú ohun àmúṣògo ni. Èmi ò mọ àdúrà rẹ. Orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ jọ̀ọ́ ṣẹlẹ̀. Àṣeyọrí ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù dára. Ohun àmúṣògo ní ayé mi jọ̀ọ́ ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan pé orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ hàn mí. Ó rí, ó rí. Olúwa, fi agbára rẹ hàn mí. Mo wá fẹ́ kó o bẹ̀ sí channel ibi ló ti fẹ́ rí. Olúwa, fi agbára ńlá rẹ hàn mí. Olúwa, fi agbára ìṣẹ́gun rẹ, agbára tí kì í bá tì, Olúwa fi hàn mí. Ó fi hàn Mósè. Mósè mọ̀ pé Ọlọ́run wà. Ó ní kí ló wà lọ́wọ́ ẹ̀? Ó ní ọ̀pá ni. Ó ní jùúlẹ̀, wàá mọ̀ pé nǹkan ń bẹ. Orúkọ Jésù sẹ́, Olúwa, fi agbára ńlá rẹ hàn mí. Mẹ́ kó fi agbára ńlá rẹ hàn mí lórí ọmọ. Olúwa, fi agbára ńlá rẹ hàn mí. Ẹ̀mí Mímọ́ o, bá ń fa agbára rẹ hàn wọ́n. Agbára tí ń bẹ ní orúkọ rẹ, agbára tí ń tú ìdè yẹn, agbára tí ń wòsàn, agbára tí ń fún ayé ẹni láṣeyọrí, agbára tí ń mú ayé ẹni lu àlùyọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù lónìí, k'Olúwa kó fi agbára ńlá hàn ọ́. Agbára jíǹde, agbára tí ń bẹ ní orúkọ Jésù. Ríagabagaba maliabagabaga reketelegebo makatakaba malagaba matototototoka reketeketekaba fagbala masototolaba ní orúkọ Jésù. K'Olúwa kó fi agbára ńlá hàn ọ́. Agbára lórí iṣẹ́, agbára lórílẹ̀‐èdè yẹn, agbára tí múre fún ni. K'Olúwa kó fi agbára ńlá hàn. Agbára tó mú ọ ṣe rere, k'Olúwa kó fi hàn ọ́. K'Olúwa fi agbára rẹ̀ hàn ọ́. Agbára tí ó mú ẹ̀gàn rẹ kúrò, kó fi hàn ọ́ ní orúkọ Jésù. Kó o mọ̀ ọ́. Mo ní kó o mọ̀ ọ́. Mo ní kó o rí. Mo ní kó o mọ̀ ọ́. Agbára àṣeyọrí, mo ní kó o mọ̀ ọ́. Mo ní kó o rí. Agbára tí ń gbọ́ àdúà, agbára tí ń dáhùn àdúà, agbára tí ń yọ ayé ẹni nínú ìyà, agbára tí ń yọ ayé ẹni nínú èṣì. Mo ní kó o mọ̀ ọ́. Mo ní kó o rí. Mo ní kó o mọ̀ ọ́. Mo ní kó o rí ní orúkọ Jésù. Mo ní kó o mọ agbára yìí. Mo ní kó o rí agbára yìí. Agbára tí ó mú ẹ̀gàn rẹ rí àkàbàkàbà, tí ó mú kúrò. Mo ní kó o mọ̀ ọ́. Mo ní kó o rí agbára Olúwa, agbára ìṣẹ́gun, agbára ìdáǹdè, agbára àṣeyọrí, agbára tó dákò lọ́rẹ̀ padà fún ọ̀sẹ̀. Mo ní kó o mọ̀ ọ́. Mo ní kó o rí ní orúkọ Jésù. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí, ẹ gbọ́ rí àkàpàlẹ́dà, ẹ máa gbára Olúwa yìí, ẹ rí agbára Olúwa yìí ní orúkọ Jésù. Kó di mímọ̀ fún ọ. Mo ní kó di mímọ̀ fún ọ. Mo ní kó di mímọ̀ fún ọ ní gbogbo ọ̀nà tó ti ń wojú Olúwa, ní gbogbo ọ̀nà tó ti gbẹ́kẹ̀lé Olúwa, kó di mímọ̀ fún ọ. Agbára jíǹde, agbára ìṣẹ́gun, agbára tí ń tú ìdè, agbára tí ń já ìdè, agbára àṣeyọrí ní orúkọ Jésù. Mo ní kó mọ̀, mo ní kó di mímọ̀ fún ọ tọmọtọmọ, tilétilé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, Olúwa, omijé mi yìí bá a nùnú. Ẹnìkan, omijé mi yìí bá mi nùnú. Olúwa, omijé mi yìí bá a nù ún, fi ayọ̀ rọ́pò fún mi. Ẹ̀yàn kan gbàdúrà, omijé rẹ yìí, Olúwa bá nùnú, fi ayọ̀ rọ́pò fún mi. Ẹkún àdásùn yìí bá nùnú. Olúwa bá nu omijé mi nù.
Olúwa nu omijé mi nù. Fi ayọ̀ rọ́pò fún mi láyé. Orúkọ Jésù bí tó wà. Kí Ọlọ́run ọ̀run kó nu omijé rẹ nù. Kí ẹni tó pọ̀ nípa àti agbára kó nu omijé rẹ. Omijé rẹ k'Olúwa kó nù ún. Omijé rẹ k'Olúwa kó nù ún. Omijé rẹ k'Olúwa kó nù ún. Ẹkún rẹ k'Olúwa kó mú kúrò. Ò ní sọkún mọ́. Ohun tó ń pa ọ́ lẹ́kún dá ayọ̀. K'Olúwa kó sọ di ayọ̀ fún ọ. Ohun tí tó ń pa ọ́ lẹ́kún yẹn tí ò mú kó di ayọ̀. Ohun tó ń pa ọ́ lẹ́kún kó di ayọ̀. Láàárọ̀ yìí kó oríire yìí gbà. Mo ní láàárọ̀ yìí, mo ní kó orí orí ọ̀fẹ́ yìí. Ohun tó ń pa ọ́ lẹ́kún. Gbogbo èèyàn bí tẹ́ wà yẹn, Ọlọ́run mọ lé yín o. Ọlọ́run sì mọ ibi tó wà. Gbogbo èèyàn tó ń gbọ́ mi, tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run rí ẹ ibi tó wà yẹn, ibi tó jókòó sí yẹn, Ọlọ́run rí ẹ ń bẹ̀. Ọlọ́run mọ̀ ò bá wà ní o mi Olùwà mọ̀ pé lórílẹ̀‐èdè tó Ọlọ́run lórílẹ̀‐èdè tó ti wà yẹn, Ọlọ́run ó wà, ó mọ ibi tó wà. Ibi tẹ́mi wà, ó mọ ibi tí mo wà ń bí yìí, ó sì mọ ibi tí wọ́n wà ń bẹ̀ yẹn. Èmi wá pa ní àṣẹ Ọlọ́run tó mọ ibi tó wà tó rí ọ, èmi ò rí ọ o, ṣùgbọ́n ń wò ọ́ báyìí, kó wá nu omijé rẹ ibi tó wà yẹn. Omijé rẹ lórúkọ Jésù kó dópin. O ò ní sọkún mọ́, o ò ní banújẹ́ mọ́. Mo ní o ò ní sọkún mọ́, o ò ní banújẹ́ mọ́. Ìlérí Olúwa fún rere kó wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ rẹ. Ìlérí Olúwa fún àṣeyọrí kó wá sí ìmúṣẹ ní ọ̀nà rẹ. Ìlérí Olúwa pé yóò ṣeé ṣe kó wá sí ìmúṣẹ nú ayé rẹ. Ìgbà wo ni? Ní kankan báyìí k'Olúwa kó bẹ̀rẹ̀. Ní wéré báyìí k'Ọlọ́run kó parí rẹ̀, kó tó ọ lọ́wọ́, kó rí mú, kò ní bọ́lẹ̀, kò ní sọnù. Torí pé o wà ní àdúrà láàárọ̀ yìí, k'Olúwa kó ṣe ọ́ lóore ìyanu. Báwo ló ṣe mọ̀? K'Olúwa kó ṣe ọ́ lóore ìyanu, ìyanu tí ayé ò fojú rí. Gbogbo àyíká rẹ kó gba ìyanu yìí. Orí rẹ kó gba ìyanu yìí. Ayé rẹ kó gbà á. Ogun ọ̀run kó ṣe tiẹ̀. Nínú àdúrà yìí kó ṣe tiẹ̀. Nínú àdúrà yìí kó ṣe tiẹ̀. Láàárọ̀ yìí kó ṣe tiẹ̀. Nínú àdúrà yìí kó ṣe tiẹ̀. Láàárọ̀ yìí kó ṣe tiẹ̀. Kó mú ìbànújẹ́ rẹ dópin. Ní orúkọ Jésù. Kó mú ọdún ìdààmú rẹ dópin. Ọdún tó ti ń dààmú, kó mú dópin. Ọdún tó ti ń làkàkà, rí kàpàkàpà kó láṣeyọrí, kó dé ẹ lóhùn níbi àyè ńlá lónìí. Olúwa kó pàdé ayé rẹ. Mo pa ní àṣẹ lọ́rọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbére kò wọ́n. Ẹ múri ayọ̀ lé wọn lọ́wọ́. Màdóla gàbàgàbàgà lè pèrèdòkòtìyàbà ṣàtìyàgàtàyà reketeketeke. Ní orúkọ Jésù, àdúrà tó gbà lónìí kó jẹ́ ìyanu fún ọ. Àdúrà àárọ̀ yìí kó jẹ́ ìyanu fún ọ. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní àdúrà àárọ̀ yìí kó jẹ́ ìyanu fún ọ. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní àdúrà àárọ̀ yìí kó jẹ́ ìyanu fún ọ. Àdúrà àárọ̀ yìí kó jẹ́ ìyanu ní ọ̀nà rẹ. K'Olúwa kó fi fún ọ ní ìyanu. Kó lè mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ Olúwa. Ìṣẹ́gun rẹ̀ sì dájú. Ní orúkọ Jésù, àdúrà àárọ̀ yìí kó jẹ́ ìyanu fún ọ̀nà rẹ. Ní kó rárá yá kàdíàdà ó sàtáyà dódà. Wà ilà ká fàdé kẹtẹrẹ wà ilà ká fàdà kàtà mànúndé kìlìkì pradà lé pèrèdòkàtà. Ọjọ́ kan lọ́lọ́run máa ń bá ayé ẹni pàdé lónìí. Ní orúkọ Jésù, ìní jẹ́ tiẹ̀. Ọlọ́run bá ọ pàdé. Ọlọ́run bá ọ pàdé. Kó di mímọ̀ fún ọ. Mo ní Olúwa bá ọ pàdé. Kó di mímọ̀ fún ayé rẹ. Olúwa bá ọ̀nà rẹ pàdé. Kó di mímọ̀ fún ọ. Ní orúkọ Jésù, ohun tí ayé ti dàrú, tó ti dàrú mọ́ ọ lọ́wọ́, kó Olúwa kó tutù. Ayé tí Olúwa ti táyé ti dàrú mọ́ ọ lọ́wọ́, kó Olúwa kó tutù. Ìgbà táyé ti sọnù mọ́ ọ lọ́wọ́, kó Olúwa kó dá padà.
Ohun tí ayé ti gbà lọ mọ́ ọ lọ́wọ́, mo ní kó Olúwa kó dá padà, kí ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Lé bradagaba, ọ̀rọ̀ rẹ kó já sọ́pẹ́ ní orúkọ Jésù. Lé prédékẹtẹ, ọ̀rọ̀ rẹ kó já sọ́pẹ́, kó ayé rẹ kó lógo, káyé rẹ kó lógo, kó ní ìbùkún, kó rí ògo Olúwa, kó rí ẹwà Olúwa, kó rí ìbùkún Olúwa, kó rí ìṣẹ́gun Olúwa, kó rí agbára Ọlọ́run, kó rí ìdáǹdè, kó rí ìwòsàn, kó rí agbára Ọlọ́run, kó rí ìdáǹdè, kó rí ìwòsàn, kó Olúwa kó bù ọ́ láṣì, kó Olúwa kó bù ayé rẹ láṣì. Agbára ńlá rẹ́kẹ̀tẹ̀kẹ̀ bọ̀ láti ọ̀run wá kó bàlẹ́ ọ, ìdè rẹ já, ohun tá a dè mọ́ lágọ̀ọ́ ara ó já sọnù, ó já, ó já, ó já, ó já. Orúkọ Olúwa kó jẹ́ fún ọ látòní lọ, kó máa ṣe orí látòní lọ, ayé rẹ kó ní ìbùkún látòní lọ, ẹ wo Olúwa kó farahàn lára rẹ, kí Ọlọ́run kó dá ìgbà padà fún ọ. Mo gbàdúrà k'Olúwa kó dá ìgbà padà fún ọ. Mo gbàdúrà k'Olúwa kó dá ìgbà padà fún ọ. Ìgbà ayọ̀ rẹ kó dé, ìgbà àṣeyọrí rẹ kó wọlé tọ̀ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Psalm 57 says, "Have mercy on me, my God, have mercy on me. For in you I take refuge." He said, "I will take refuge in the shadows of thy wings until this calamity has passed. I cry unto the God Most High, to God who vindicates me. He sent help from heaven to save me." Ìrànlọ́wọ́ rẹ kó dé látọ̀run wá. Mo ní kó rí Olúwa. Ah. Mo ní kó rí Olúwa. Mo ní kó rí Olúwa. Mo ní kó rí Olúwa. Mo ní kó sì rí ìṣẹ́gun rẹ̀. Mo ní kí o rí Olúwa. Mo ní kó o sì rí ìdáǹdè rẹ̀. Mo ní kó o rí Olúwa, kó o sì rí ọ̀rọ̀ rẹ̀ fún ìmúṣẹ lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò dára fún ọ, ó ṣeré, ojú ò ní tì ọ́, àdúrà yóò jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. So ohun mẹ́ta tó fẹ́ níwájú Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun mẹ́ta tó fẹ́ níwájú Olúwa, sọ fún Ọlọ́run. Ohun mẹ́ta yẹn, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnìkan, ilẹ̀kùn ṣí fún ọ. Ẹnìkan, ilẹ̀kùn ṣí fún ọ. Ilẹ̀kùn ṣí, Olúwa yóò sì mú ọ kọjá lọ sínú rẹ̀. Ilẹ̀kùn lè ṣí fẹ́lómi kó má lè wọlé o. Gbọ́ ohun tí mo gbọ́ o. Ilẹ̀kùn ṣí fún ọ, Olúwa yóò sì mú ọ kọjá lọ sínú rẹ̀. Orí rẹ yóò dé, ayé yóò sì bọ́ ọ dúpẹ́. Oṣù yìí yóò sì jẹ́ oṣù àṣeyọrí rẹ. This is the seventh month. Oṣù yìí yóò jẹ́ oṣù àṣeyọrí rẹ. Ibi tá a ti kọ̀ ọ́ sílẹ̀, ibi tá a ti kọ̀ ọ́ sílẹ̀, Olúwa yóò mú ọ jọba. Ibi tá a ti kọ̀ ọ́ sílẹ̀, Olúwa yóò mú ọ jọba. Ibi tá a ti kọ̀ ọ́ sílẹ̀, Olúwa yóò mú ọ jọba. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀rọ̀ rẹ yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ yóò ní ìyanjú, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ yóò ní ìyanjú, yóò ní ìyanjú. Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín.
Àmín lórúkọ Jésù. Ní kankan, mo ní ká pè ẹ̀yin tí mi lè gbé fóònù yẹn, I'm very sorry. Tó bá di ọ̀la, I will open the line again from 12 noon my time, 12 noon my time till I don't know, but so tí mi bá gbé fóònù like pé mò ń bá ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́ nìyẹn. Ohun tí mo sọ ni pé I just want to pray with you. Mi ì sọ pé kó o gbàdúrà fún mi. Tó bá fẹ́ kí n gbàdúrà fún ẹ, kò ní mo fẹ́ kí wọ́n gbàdúrà, mo fẹ́ pe àdúrà kí wọ́n gbàdúrà ní. Hallelujah. So ẹ̀yin tẹ́ pè wọlé tí mi gbé fóònù yẹn, ẹ má bínú. And by God's grace, by 12, and also tó bá ṣe é ṣe, ó depend. Láàárọ̀ ọ̀la náà, maybe by 9, I don't know. Let's see how it works. Maybe I can open the line 9 just for a short time. I mean, I don't say you can call me anytime. No, I'm not saying that. Àkókò tí mo sọ yẹn ni o. No àdúrà yìí. Later you can call me anytime if you want to. But fún ilé ní, àkókò tí mo sọ yẹn náà ní ká kàn follow. So if I'm going to open the line by 6, if I'm going to open the line by 9, I mean, you just call that number. I will let you know by 6 o'clock. But I know 12 that the line is going to open, that you can call and I will pray with you. We pray together. We pray together. Let me use the word. You know, pé àníwó tó ti pè already, má pè ó. Mo máa ń mọ ohun èèyàn. Hallelujah. Wọ́n àti bá ti gbóhùn yín, màá mọ̀ pé yes, no, a ti sọ̀rọ̀. Hallelujah. Don't call. Mo pé àdúrà yóò gbà. And also those that in France, I have not yet make it official for those. And also in London also, but in France I was putting out, maybe the flyer will come out August 18 and 20. Is it August 18? No, am I right? No, I'll look at it. Not 17. I think August 18 and 19. August 18, which is that weekend, Saturday, Sunday. So I'll just let us know just to get yourself prepared because in France, those that live in France, and I'll put out the address. So I'll be coming by God's grace. Let's look at it. And also in Ireland, I'm still waiting for Ireland to do that confirmation, and also London in August. I was thinking shifting it, but let's see how it works. But August 18, 19 in France by God's grace, and also in Ireland. If you're in Ireland also, maybe around that 20 something. I will confirm and I will do the flyer. I will let you know. So I'm putting it out there so you get yourself prepared. And also in London by God's grace. Hallelujah. So, and only thing I said earlier on is for you to come, not for me coming there and you stay on the line. Maybe if I travel now, I probably don't do online anymore. So you can come to the venue. Hallelujah. And also, the London people, you are still is kò tí ì kú lọ́kàn mi. Mo èso mo pé mo ìṣọ́ òru ọjọ́ kan ó láti ṣẹlẹ̀, ó di dandan. Hallelujah. So ẹ̀yin tẹ́ wà London, you better go and prepare for it. And probably in August, because I have something in September that I was thinking. So ìṣọ́ òru ọjọ́ kan ó di dandan ṣá. Hallelujah. Wọn pé Ọlọ́run á sì bọ́ ọ pàdé. Ẹni tó rán mi iṣẹ́ yóò bọ́ ọ pàdé. Ohun tí mo mọ̀ nìyẹn. Pé ẹni tó rán mi níṣẹ́ yóò bá ọ pàdé. Èmi kò sí nǹkan tí mo lè ṣe fún anybody o. Ṣùgbọ́n ẹni tó rán èmi, yóò bá ọ pàdé. Bẹ́ẹ̀ ni, ẹni tó rán èmi yóò bá ọ pàdé. Èmi ò ní nǹkan mo lè fún ọ. I have nothing. Ṣùgbọ́n ẹni tó rán mi, yóò bá ọ pàdé. Lórúkọ Jésù, kí ẹ rí ìyanu, kí ọwọ́ Ọlọ́run kó sì kàn yín. Ọwọ́ agbára àjíǹde kó dá ire padà fún yín. Kóhun ìṣẹ̀lẹ̀ ńlá tí ẹ gbọ́ rí fún rere kó ṣẹlẹ̀. Somebody, you walk on the red carpet very soon. Kọ́ ohun tí mo sọ yìí.
Ah. Lórí rug red fún àṣeyọrí ni. Ẹlòmíì lè lọlé ẹlòmíì kò bá rug, kò dé church wa, rug red ló wà ń bẹ. Hallelujah. Mo kàn ń sọ fún ẹ, ṣùgbọ́n ẹnìkan tí wọ́n ń sọ̀rọ̀ fún lọ́wọ́lọ́wọ́ báyìí, wàá wo rẹ̀ níjọ́ tó bá ń rìn bẹ́ẹ̀, wàá sì mọ̀ pé Olúwa lágbára, torí ibi tó ò lérò ló dé yẹn o. Bẹ́ẹ̀ ni mo wí. Ibi tí ìwọ gan ò lérò ló ti rìn yẹn, o ò rórí, yóò sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa yóò mú ṣẹ nínú ayé rẹ. Ibi tí ìwọ ò lérò, ṣùgbọ́n tó bá débẹ̀, má má gbàgbé Olúwa o. Má gbàgbé Ọlọ́run gbà tó Ọlọ́run bá mú ọ rìn tó ń rìn bẹ́ẹ̀. Ibi tó ò lérò láyé tó débẹ̀, má má gbàgbé ẹni tó mú ọ débẹ̀, ẹni tó mú ọ wọ bẹ̀ lọ. Má má gbàgbé ẹ. Arábìnrin kan, Ọlọ́run yóò ṣe ọmọ rẹ lálágbára, yóò ṣe lẹ́ni ńlá láyé. Níwájú ayé rẹ ni ó mọ eléyìí. Ọlọ́run yóò ṣe lẹ́ni ńlá lójú ayé rẹ ni ó mọ eléyìí. Màmá pọ̀ ń bí, ṣùgbọ́n mo pààrọ̀ àṣẹ, àmì yìí kó farahàn fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Omi yẹn mo yà símọ́, make sure ẹ mú omi yẹn o. Lórúkọ Jésù, mo ya omi símọ́, agbá Ọlọ́run kó yà símọ́ nínú omi lórúkọ Jésù, kò rí ìwòsàn. Káàkiri tó gbàdúrà sómi, Olúwa sọ fún mi pé nǹkan kan ń bẹ lára ẹnìkan, tó o bá ti mú mi inú àdúrà, yóò jáde. Lórúkọ Jésù, kó o ní ìṣẹ́gun yìí. Ohun tá a ti fi sí ọ lára, lórúkọ Jésù, kó jáde ní ọ̀la. Ètí ń ṣe èní òróró. And remember, today is the last prayer, which is end that end by 6. Tó bá ti dìrọ̀, bá ti dago 6, aago àdúrà rọ̀lẹ́ aago 6, that's the end. Today is Wednesday, and you can free to go and eat. Ẹ lọ, ẹ lọ jẹun. Hallelujah. Lórúkọ Jésù, ìyanu yìí kò ṣẹlẹ̀. Òróró, omi yẹn, mo fẹ́ kó o mú. Bó ṣe ń gbàdúrà, bó ṣe ń gbàwẹ̀ gangan, mú, má worry, mo ní kó o mú kí ìyanu Ọlọ́run kó farahàn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Lọ ṣeré, lọ ṣeré. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. See you in the morning. God bless you. Bye bye.